It's wrong. Ìwọ kọ́ ló ní truck now.
Ṣé ńgbà tó ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ fún kó dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó yà mí lẹ́nu pé mo padà ránṣẹ́ lọ́wọ́ ẹ̀, máa ò pẹ́ máa wò nǹkan o. Fi wàhálà ilé òun ṣáàfà, má disguise bí òun ṣáàfà.
Ẹni tó bá Mi ń ṣàfà.
Ẹ̀hẹ́n, ó lọ́lẹ̀ kẹ́rẹ̀ ṣé kíní burúkú tó kọ́ sẹ́nu lẹ́rù ni.
Àbọ̀ ṣe pé fún mi.
Ẹrù ayé tó gbé sẹ́nu yìí.
Àbí ẹni àmà níyàwó mi àbí àbórí àbẹ́ṣẹ́ ti
Máa bá lọ. Ìyá ẹ̀ ló fẹ́lẹ́ ẹ̀ fún ẹ.
Ẹlẹ́yà níyà mi.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Alájí.
Ok, mo bọ̀.
Èmi ni fún ẹ fún ara mi.
Alájí.
Mr. Ramon, ok mo.
Alájí, ẹ má bínú, ọ̀rọ̀ tó sọ fẹ́ sọ lémi ní lọ́mí nígbàgbé.
Ẹ lè parọ́ mọ́ mi Rẹ̀ ń parọ́ mi yẹn.
Ńgbà tó dé tó padà wá ẹ̀kọ́ ẹlẹ́kẹta tó padà bẹ́ǹdì, ẹ̀kọ́ ẹlẹ́kẹta tó dọ́dọ̀ tèmi tó padà bẹ́ǹdì, ó dé bóyá dé, mo ní kí la fẹ́ máa ṣe báyìí, kí ló fẹ́ máa ṣe?
Ẹ lè parọ́ mọ́ mi lójú ayé mi.
Ẹni tó dárúkọ pé lé mi jáde lé inú ilé ẹni mo ó ṣèyàwó fún mi, ìyàwó lórúkà. Ó ní ẹ ò mọ tó fẹ́ máa ṣe, àwọn yẹn ń tó kìrìkà bẹ́ẹ̀lì bedsheet n bá gbé síwájú pé kó jọ tó yọ làbúrò mi, kí la fẹ́ ṣe? Ó lọ máa bá wáyè bọ̀, òun ò lówó. Mo ní màá ya lówó, bọ̀ mi ní jẹ́ kó mọ̀ yìí pé èmi ni mo ya lówó yẹn. Mo yá 50,000 lọ́dún tó ń sọ yìí. Ó bẹ̀rẹ̀ òkìrìkà gbàtà búrò mi bẹ̀rẹ̀ sí ní rówó.
20,000 péré lówó tán kó fún 5,000 ló fún mi.
Lówó bẹ Lówó bẹ ṣíìtì bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì bẹ ṣíìtì kàtà tí wọ́n sọ tó ṣẹlẹ̀ sí.
Ẹni yẹn fún mi 50,000, ló fún mi.
Alájọ, ọ̀rọ̀ gidi ni mo sọ pọ̀ fún yín. Ó wá gbowó yẹn lọ́wọ́ mi, ò bẹ̀rẹ̀ máa máa pàbúrò mi Máì tí ì lọlé sí ọmọ pé tó bá lọlé, owó ọjà yẹn ò ní ṣe bóyá kó yẹ ṣe.
Kò dé afagídí gbowó ẹ̀ lọ́wọ́ mi ta fún ara ẹni. Mo mọ nǹkan tí mi sọ.
Máì tí ì lọ ṣe máa fún ọ ní nǹkan tó bá ní, máì tí ì yọjú bọ̀, máa jẹ́ kọ́mọ̀ pé o ti ń ṣe díẹ̀díẹ̀. Tí n bá fẹ́ progress ẹ̀, kí ló kàn mí pẹ̀lú ẹ̀?
Ṣùgbọ́n ló ní nọ́mbà.
Mo ṣe gbogbo yẹn. Ìwọ mi ò pè ìyàwó àwọn lèmi bá mi, èmi ò pè ìyàwó mo fẹ́ mọ ìyàwó ẹ̀ ní báyìí láì fẹ́ pàdé. Ṣáláńjì ń gbọ́ mi, mo máa ń bẹ́ sọ gbogbo ẹ̀. Bàtà mi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹun sókè, nǹkan wá sáfẹ́rẹ́ fẹ́mi náà.
Alátẹ ètò ní. Kọ́kọ́rọ́ alátẹ.
Kó tó ní ṣòwò, Sùmọ́yà bẹ̀rẹ̀ school ní a year 3 months. That's 4 years ago. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé ọmọ yẹn tí mo sọ lówó school?
Parọ́.
Ṣé ok, mò ń parọ́ wọn? Ṣé mo lè fún yín ní?
Ṣebí mi àti ẹjọ, ẹ máa gbọ́, ìbájọ ṣiṣẹ́ kan, aṣiṣẹ́ kan 150,000, aṣiṣẹ́ kan 100,000, aṣèkan 50,000. Ṣé mo gbowó ẹ lọ́wọ́ ẹ? Ṣé mo gba owó yẹn lọ́wọ́ ẹ?
Abrahamu 350 tí mo yẹ tó fi kan ilé ẹ, ṣé o dá padà dọ́là?
Wàláì, mo fún ẹ lówó, gbowó yẹn lọ́wọ́ mi. O gba 350 lọ, owó tó bá gbà lọ, màá sọ pé o gbà lọ́wọ́ mi. Mi ì parọ́.
Àti sórí gbogbo kinní yẹn mo jù lọ sórí, àti truck tó tà, àti gold tó kó, àti owó ilé Ìjọ tí tó bá kú báyìí, ó máa béèrè lọ́wọ́ ẹ lọ́rùn.
Alhaji. Alhaji, gold tó gold, ẹ máa gbọ́. Alhaji. Alhaji. Alhaji, gold tó ń sọ yìí, gold tó ń sọ yìí, èmi náà bẹ̀ lẹ́jọ́ bọ̀ yẹn máa rọmọ mi.
Ìbẹ̀ lẹ́jọ́ mọ́.
Gold tó sọ pé mo kó yìí, ṣebí àjọ dí ọ̀dọ̀ Alhaji ara wọn, ìmáàmù bá a dá sọ̀rọ̀ gold yẹn tó sọ pé ọmọ kan ló kó gold yẹn.
Ok, ẹ wá máa lọlé.
Ẹni kò gba nọ́mbà.
It's alright, ẹ wá máa lọlé. Ẹ kẹ́ ẹ tó máa lọ, Àǹtí Bísọ́lá.
Aláàjì, mò ń gbọ́ yìí.
Ta lẹ bí Sùmáyà fún?
Òun ló ní Sùmáyà, ṣùgbọ́n kò tọ́jú ẹ̀, so kò ní right àti rí. Kò ní right. Tí n bá jẹ̀bi, kẹ́ dá mi lẹ́bi.
Máa sọ, máa sọ.
Ó yẹ sọ.
Máa sọ. Bàbá Sùmáyà.
Sá bàbá.
How old is your girl, Sùmáyà?
Going to 4 years now. Ó ti pé 4 years.
Fine. Ìyàwó yín tó wà bàdàn, iṣẹ́ kí ló ń ṣe?
Ó máa ń ṣe tailor, ó máa ń ránṣọ ọmọ, ó dẹ̀ ń ta àwọn nǹkan.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ márùn ló bí fún mi.
Ṣé télọ̀ tó ń ṣe yẹn ló fi ń tọ́jú ọmọ márààrún? Ẹ̀ take care àwọn ẹ̀?
Àmọ́ ń take care àwọn ọmọ mi kó tó pé mo ní issue, mo ń take care wọn.
But because this one has money, ẹ máa gbọ́, calm down, calm down, calm down. Màá sòdodo fún yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa ń ṣe mistake yẹn. Gbogbo àwa ọkùnrin, 90% of us, àbí kí n sọ pé 70% of us, ló jẹ́ pé bí ìyàwó ẹ̀ bá ti wà òkè, tá a bá ṣọ́ra, á tara wọn kọsẹ̀. Tíyàwó tá a bá rí pé òun náà ń ṣiṣẹ́, ó make owó, owó wa yàtọ̀ sówó wọn o. Bí ìyàwó ẹ̀ bá jẹ́ millionaire tí wọ́n jẹ́ thousandaire, inú thousandaire rẹ yẹn, wàá máa fún ìyàwó ẹ̀ ń bẹ̀. Owó wa yẹn bí ṣe é máa rí lójú wọn, mi rò pé ẹ mọ̀. Kódà kó jẹ́ pé abẹ́ ìyàwó èèyàn lèèyàn ti ń ṣiṣẹ́ ń bì kan náà, jẹ́ pé salary ìyàwó èèyàn times three ó times four tèèyàn, ọjọ́ tẹ́ ẹ bá kọ́ bá kò tẹ́ ẹ na owó sí báyìí, wọn inú wọn máa ń dùn púpọ̀. Ṣé wàá rọ́pọ̀lọpọ̀ ọkùnrin tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ wà òkè, Torí pé ìyàwó ẹ̀ náà ń rówó, ó ń rọ́ ọkọ̀ ọba pò, ó ń tọ́jú ọmọ, ń ṣe. A kàn máa ń wà kárí ìdèwé ni o, kì í ṣe pé a fẹ́ ṣe o. Mo fẹ́ kí wọ́n pè wá padà ká ló mọ̀ yẹ̀ wò pé ókè o, account wo mo fún, ìgbà wo mo fún lélẹ̀, ìgbà wo mo fún lélẹ̀. Then ẹ tún wá wrong, sir. Ìgbà tó ń sọ pé ìnáwó lórí ọmọ ẹ̀ sí kinní kan, ẹ wá ń ṣe calculation business tẹ́jọ ṣe. Calm down, calm down. Ẹ ń ṣe calculation business tẹ́jọ ṣe tó ẹ pé owó ẹ̀ wà lọ́wọ́ Bísọ́lá, ìyá Sùmáyà. Tẹ́ bá jọ ṣe business, kálukú ọgbà ṣíà ẹ̀, ẹ gbé owó yín lọ́wọ́, owó tèmi ni, owó tiẹ̀ ni, ẹ wàá kọ́ ọ́ bá pò nínú owó tí yín gba ilé yìí fún ọmọ mi, tọmọ mi lélẹ̀, mo fún wọlé lé, ẹ spell it out nìyẹn. Ṣùgbọ́n kí wọ́n wò pé àtijọ́ ṣe business náà, owó yẹn wà lọ́wọ́ ẹ, ẹ ti wá wò pé ẹ ti ń wò pé yóò lò fọ́mọ, yóò lò fúnra rẹ̀. It's wrong. So ẹ lè ti ṣerú mistake yẹn sẹ́yìn, but condition tẹ wà báyìí, ó kù díẹ̀ káàtó nípa ọrọ̀ ajé yín, nǹkan ò lọ déédéé sí. Calm down. Bẹ́ẹ̀ ṣe ń sound, ẹ mọ̀ pé àti gbogbo yín sọ̀rọ̀, èmi náà ń wò yín ni. Bẹ́ẹ̀ ṣe ń sound lórí program yìí, ìgbà míì wà ẹni tẹ́ sọ, ẹlòmíì ti bu yín, ẹlòmíì ti pity yín, but wọ́n rí tèmi ń rí, ẹ ti wà frustrated. Tí wọ́n yẹ pé business yín lọ déédéé, ẹ lè máa wà níbí lẹ́nu.
Wọ́n gbowó lọ́wọ́ mi ni, Aláàjì.
I know.
Wọ́n gbowó lọ́wọ́ mi ni.
I know.
Ó dẹ̀ mọ sópọ́n gbowó lọ́wọ́ mi.
Òun kọ́ ló ṣàgbà, àbó ló gbà á?
Bó mọ̀ pọ́ gbowó lọ́wọ́ mi.
Ó mọ̀, òun kọ́ ló gbà á. Yes now.
Alájí, ẹ jọ̀ọ́, bá mi bí ìgbà tó ta truck, ṣó sọ mi pọ̀ ń ta truck?
Lóòótọ́
Ìgbà tó ń
Truck tí mo fún ẹ ní 2 million.
Aláàjì.
2 million.
Ìgbà tó béèrè lọ́wọ́ mi, tó béèrè, tèmi àtẹjọ padà béèrè, mo sọ fún mi pé à, mo ti ta truck ní tòótọ́ o.
It's even wrong.
Ṣùgbọ́n
It's wrong. Ìwọ kọ́ ló ní truck now. Is it your truck?
Èmi ni ní, Aláàjì.
Ìwọ kọ́ ló ní.
Owó mi wà ń bẹ̀ ṣe bó.
Ìwọ kọ́ ló ní. You should understand. You see, ẹ̀yin yẹn òkè ẹ̀ tí ẹ̀ kì í mọ ìyàtọ̀ láàrin right àti privilege. She gave you money nígbà tó fẹ́ ra truck, ó lò ní 2 million bẹ́ẹ̀. Tí truck yẹn bá wá jẹ́ 15 million, tó dẹ̀ ní 2 million bẹ́ẹ̀, ìwọ kọ́ ló ní, ẹ ti jọ ní. Ó dìgbà tó bá fún lówó tiẹ̀ ń bẹ́ẹ̀, tó bá fẹ́ tà nǹkan tẹ́ ẹ jọ ní, wàá bùn ẹ tẹ́ ẹ jọ ní gbọ́. Bísọ́lá, mo fẹ́ ta mọ́tò yìí o.
Wọ́n ló sọ fún mi pé kí n má sọ ohun tí n bá fẹ́ ṣe fẹ́ nìkan kan mọ́.
Kẹ́ ẹ má sọ ohun tó jẹ́ property yín.
Rárá, ìlú sọ fún mi.
No.
Tí n bá sọ̀rọ̀ yẹn fún un.
This is not property.
Ti gbọ́ àlàyé.
In case ẹ fẹ́ take decision kan, ìgbésẹ̀ kan tó lè mú yín gòkè àgbà, ìgbésẹ̀ ìlọsíwájú kan, inú oníkẹ́ mọ̀mọ́ sọ́ta. Gbogbo èèyàn kan lóye máa ń sọ nǹkan fún, gbogbo èèyàn kan ló ní spirit kó sọ ohun tó bá fẹ́ ṣe. Èyí tó ń sọnù kì í ṣe pé, ah, Bísọ́lá, truck ti ń fún wa problem o, sáà ní ta báyìí, sáà ní ta báyìí, tó lówó ń bẹ̀. Ẹ tún wá tà síbẹ̀, ti tà tán, lẹ wá bá a pé mo ti ta truck o.
Ìgbà tó pè mí, ó lóun rí truck pé kíní kan, mo máa sọ pé
Can you just imagine? Ẹ ti bà nǹkan jẹ́ torí pé ó ṣẹ̀ṣẹ̀ rí kẹ́ ẹ tó sọ fún un.
Mo ṣe ti máa ń parọ́, mo mọ̀ mi dáadáa.
No, you don't get it. You still don't get it. Ẹ ti betray rẹ̀ torí pé ó rí kẹ́ ẹ tó sọ fún un. Á wá dàbí pé tóun ọ̀bá rí ẹ ní sọ fóun, á dàbí pé ń dọ́gbọ́n kan.
Dọ́gbọ́n, mo ṣàṣàkó.
Bẹ́ẹ̀ ilẹ̀ mọ́nú yín kò mọ́nú yín. Síbẹ̀ ilẹ̀ mọ́nú yín, òun ọ̀ mọ́nú yín.
Business ẹni fẹ́ ṣe, business fẹ́ ṣe tẹ́pẹ́ tí bá bẹ̀rẹ̀ sí í ṣe, owó gidi máa wà lọ́wọ́ mi.
Ṣé ẹ ti ṣe báyìí?
Wọ́n ti gba gbogbo nǹkan tí mi lọ́ra, wọ́n ti gbà á lọ́wọ́ mi.
Wọ́n gbà yín ni àbí?
Wọ́n gbá mi, àwọn ọ̀gá mi náà lọ gbà lọ, àwọn ń bá mi.
Ṣé báwọn ọ̀gá yín náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sì sọ̀rọ̀ owó yẹn lọ́wọ́ àbí?
Ah, Wọ́n ti pè wọ́n, wọ́n fún mi ni.
Ẹ pé àwọn ọ̀gá wọn o.
Wọ́n ti kọ́ fún mi, wọ́n rẹ̀ fún mi.
Wọ́n fún yín. Ṣé bẹ́ẹ̀ ń bókọ wọn? Ẹ má dàá kọ wọn o.
Ah, mi mọ́ kọ́ wọn.
Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tí ì dákọ wọn. Á pè wọ́n.
Àwọn mọ́ kọ́ wọn. Wọ́n ti pè wọ́n rẹ̀ di wọ́n wá sí ìbáyìí.
Ń gbọ́ sí ká dákọ wọn báyìí ni.
Ah, ẹ dákọ̀, wọ́n ti pè wọ́n.
Ẹ́?
Ọ̀hún respond.
Àwọn wo lọ́ba ayé ẹ̀jẹ̀?
Ya Salam ni wọ́n.
Ya Salam lọ́ba ayé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo ló wà?
Èkó náà ló wà.
Iṣẹ́ kí ni ṣe?
Àwọn náà ní truck, àwọn náà mú un bá ṣiṣẹ́.
Ya Salam onílàlẹ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Ọba aláàánú ni Ya Salam. Ya Salam, tó o bá fẹ́ Ya Salam tí ń bẹ́nu ayé rẹ kó máa tẹ̀síwájú, kò yẹ kó o bá yé ẹnìkan jẹ́ o. Gbogbo wàhálà tọkùnrin yìí ń kojú báyìí, kò lè think right, ó ti ní problem. Ẹ̀yin lẹ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́jú, ó ní problem. Ṣé ẹ ní fọ́tò Ya Salam?
Ó wà lọ́wọ́ mi sà.
Ẹ fún wa fọ́tò rẹ̀.
Ah, what are you telling me? Wọ́n kọ́ ló ní kí n go ahead, oní kò respond mọ́, wá tún fọwọ́ tọ́ mi.
Respond na.
Ẹ má máa bá mi sọ bẹ́ẹ̀ mọ́ o, má jẹ́ kí n bẹ Ọlọ́run sí ẹ o, kó rí wàhálà nù àyè. Kí ló forí burúkú?
Wọ́n fún mi lówó.
Wọ́n lọ ní kí n go ahead.
Àṣẹ ilé.
O tún wá fọwọ́ tọ́ mi. Are you alright?
Fọ́tò tèmi sọ online.
You ask me to go on with the matter. O wá tún fọwọ́ tọ́ mi.
Ẹ lè fi fọ́tò tèmi sọ online.
Wípé kiri kí ló tó ní kí n go on?
Ẹ lè fi fọ́tò tèmi sọ online.
Ọmọ kó o ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ lọ́dún kan, o ní kí n go on.
Wọ́n lè fi fọ́tò tèmi sọ online.
Ilé ọmọ yẹn, ilé gbogbo nǹkan máa yẹn ti dàrú now. It's not because they collect money from you.
Lọ́wọ́ mi.
Be careful.
Ọlọ́run mi, ṣé wàhálà máa ṣẹlẹ̀ sí mi ni? Mo kọ́ ló dé lọ́wọ́ ni àwọn fún mi.
Tí ò ní mi fi fún tí wọ́n wá ní fọ́tò mi káàkiri. Ẹ ní láì tàbí fi fọ́tò mi sọ online. Torí mo wá Ẹ pè mí, mo dẹ̀ wá.
tó kúrò pé o.
Ẹ wá ní kí wọ́n má fi fọ́tò wọn sọ online.
Wọ́n ló ní kí n go on, o tún wá fọwọ́ tọ́ mi. Ìgbà tó ọmọ pé o ti ṣiṣẹ́ dé, kí ló tó ní kí n go on?
Àwọn tó ní wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa lè sún ẹ sí kọ́ọ̀tù.
Ìjọba kí ló bá fi kí ló wà ní mo ṣe báwọn? Ṣé mo parọ́ nǹkan tí mi sọ ni? Ṣèbí reality ni. Mo ló ṣe case ìdáwó, ṣé wọ́n gbà kọ́ mi? Mo ní wọ́n gbà kọ́ lọ́wọ́ mi ni, ṣé mi parọ́ ni? Ṣé mo parọ́? Mi parọ́ mọ́ra mi náà. Wọ́n bàtà pọ́nì lọ, bàtà pọ́nì lọ, receipt tapoli lọ lọ́dún lọ mú wá 1.2 million ní bàtà pọ́nì yẹn. Okùn tó fi ń de mọ́tò 520 ni mo rà. Mo sọ náà, mo sọ ń bẹ̀, mo sọ lójú wọn. Anybody bá wa dá sọ̀rọ̀ yẹn bẹ̀ mi parọ́ náà.
Ṣàlàyé.
Ṣe bọ́ wọ́n síbi, àwọn náà wọ́n síbi báyìí náà. Wọ́n dẹ̀ sọ pé wọ́n béèrè wọn pé à ṣé mo jà wọ́n lólè ni? Wọ́n ní mo jà wọ́n lólè. Ìwọ́n tó pé mi máa ń jalè, èyí 500,000 sọ fún mi, ṣé mo dá padà? Ṣé o mọ̀ pé mi dówó padà? Mo dówó lówó padà ni. Ṣó lè ní mí ni?
Bọ̀ ring tó mú ní last year tó sọ fẹ́ sọjẹ́ pé ó máa dá padà, ṣó dá padà?
Mo dá ní ring tó sọ pé ó sọ ṣé ẹ̀kọ́ ló.
It's alright, it's alright, it's alright, it's alright. Mo ní matter mi tí mo fẹ́ ṣe.
Níkànnì Àgídìgbò.
Ṣé ẹ ti jẹun lẹ́nu?
Mo ti jẹun sá.
Ẹ jẹun?
Bẹ́ẹ̀ni.
Kí ni Sùmáyà jẹ lẹ́nu?
Mo mọ nǹkan tó jẹ sá.
Good. Látòní lọ, no matter how small, pé bá ṣe ní tó kéré, ẹ gbọ́dọ̀ sọ pé l'account ìyàwó yín.
Account wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sá.
No matter how small, be responsible to your daughter.
Ó yé mi sá, bàbá.
Kó jẹ́ billionaire, kó máa rí owó látọ̀dọ̀ yín fún ọmọ yín láti take care ẹ̀.
Ó sì yé mi sá, bàbá.
Tí ó bá jẹ́ pé ẹ̀ ń ṣe kinní yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ ọmọ pẹ́jọ lówó nǹkan kan, ẹ̀ ń ṣe kinní yẹn tẹ́jọ́ ṣe business kan, tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe kinní yẹn nígbà tí nǹkan wà dáadáa, òun gan bẹ̀rù Ọlọ́run láti sọ ọ́n sí pé ẹ̀ tọ́jú ẹ̀ rárá. Tó bá jẹ́ pé ẹ̀ dẹ̀ tọ́jú ẹ̀ tọ́lẹ̀ ẹ̀ tọ́jú ẹ̀ náà, ẹ fara yín lọ́nà lọ́wọ́.
Aláàjì, mi máa lọ òun lélẹ̀ oúnjẹ tá à ń jẹ nínú ilé. Ìgbà tán ní Sùmáyà ṣe kinní kan, torí ẹ̀mí ṣe máa lọ ra èlùbọ́ dúdú, máa ra èlùbọ́ dúdú, máa ra rice, máa ra everything, mo ń gbé wálé.
Fún Sùmáyà.
A jọ ń jẹ nínú ilé ni. Ìgbà tó sì ń jẹ oúnjẹ òkèlè, mo ra wá sínú ilé, mo ra sèmú wá sínú ilé. Kò sí no anytime tí bá ti wá sí Ìbàdàn, ìgbà tí mo ń ṣiṣẹ́ tẹ́bìsì wà òkè, máa ra oúnjẹ wá sínú ilé ni. Kódà nǹkan tá a fi ń se ọbẹ̀, èmi ni máa lọ ra wá sínú ilé. Due to nǹkan táwọn àfáà sọ fún wa, èmi ni máa lọ ra wá sínú ilé. Ẹ má pa ohun tí ó ṣe tèmi mọ́ mi, ẹ má fi ìyà kùmọ̀rí jẹ mi. Ṣé tó pé nǹkan ṣe mí sìn, ìyẹn tí wípé end of the road, end of life.
Àfa, ẹ calm down, ẹ calm down. Ẹ ká má jẹ́ kí ìjì nǹkan tó ń ṣe yín gbé yín lọ. Ẹ wo bí, ẹ wo bí, ẹ má jẹ́ kí ìjì nǹkan tó ń ṣe yín gbé yín lọ. Ẹ calm down, ẹ máa come over. Ẹ ṣe gbọ́? Ẹ calm down, ẹ calm down. Ẹ wá má jẹ́ kí n tó ń ṣe yín jẹ́ kẹ́ ẹ misbehave. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ má jẹ́ kó jẹ́ kẹ́ ẹ misbehave. Now you will have your daughter with the Sumaya's age, kò lè wà pẹ̀lú yín. Ṣe máa pẹ̀lú ìyá rẹ̀ náà ló máa wà?
Bẹ́ẹ̀ni sá.
Good. Mo fún yín ní ẹ jẹ́ ká wo 2 months. Mo fẹ́ wo responsibilities yín lórí Sumaya lọ́dọ̀ ìyá rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Màá wá pè ìyá rẹ̀, ẹ wàá máa rí Sumaya tẹ́ bá ti ń ṣe dáadáa.
Sí mi sá.
Ṣe gbọ́? Mo rẹ̀ mọ̀ pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Mi sá.
Ẹ̀yin lẹ lọ́mọ yín, kékù ṣe pé ẹ ti bímọ tẹ́lẹ̀, ẹ ti bí márùn.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ tún ẹ ìyẹn sọ pé ẹ nífẹ̀ẹ́ ọmọ nìyẹn lẹ fi insist pé ẹ fẹ́ rọmọ yín, ẹ máa rí. But mo fẹ́ kẹ́ ẹ sojúṣe gbogbo tẹ́ ẹ bá wá ṣe. Ẹ má fún san owó ọwọ́, ẹ jẹ́ kó máa jẹ́ transfer, kẹ́dẹ̀ ní receipt.
Sí mi sá.
Kẹ́ wá fún mi ní receipt yẹn.
Sí mi, Mo tó bá fẹ́ rí yín ṣe máa rí yín ṣá tó bá fẹ́.
Ẹ máa rọmọ yín. Number one. Tẹ́yìn bá fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ rí mi o.
Sí mi, alájì.
Ẹ rí mi o.
Sí wàhálà.
Ẹ bá débẹ̀ yẹn, tẹ́ ẹ fẹ́ rí mi tẹ́lẹ̀ lè rí mi, ẹ create scene.
Sí mi.
Wọ́n jáde ta, wọ́n yọjú.
Ó ti mi, alájì.
Ẹ láti rí mi.
Ó ti mi.
Ẹ máa rí mi. Number one ni ẹ madam, still náà Bẹ́ẹ̀ ṣe ẹgbẹ́ mike sẹ́nu mà, bẹ́ẹ̀ ṣe ṣègbìyànjú tó náà kò mọ̀ tẹ́ mi lọ́rùn. Ṣé mọ̀ pé wọ́n ní ọ̀rẹ́ kítíkítí iye kan kàtàkàtà, níjọ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, iye kan kàtàkàtà ní mọ̀ gbèsè. Lójú mi, ó dàbí pé ẹ̀dá sọ́bù Ramon tó.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe.
Abẹ́ ti daṣọ bò orí tó yọsẹ̀ lẹ́nu aṣọ ni.
Sá ara ẹsẹ̀ tó yọlẹ̀ ló wá pariwo mi lórí bí ní last week.
Ẹ ẹ
Bọ́ mi mọ bọ́lọ̀ ń ṣe ṣẹlòmí bọ́ bọ́lọ̀ ń ṣe ṣe mi ṣe dá èmi ṣẹ̀dá tèmi gangan fún ara mi. Bọ́ọ̀ ṣe jẹ́ pé ìyá kan náà kọ́ ló bí wa, máa ń daṣọ bò wọ́n báyìí.
Àwọn èèyàn máa rò bẹ́ẹ̀ pé bóyá torí pé kèsì ìyá
Bọ̀ gbogbo tiẹ̀ òun ló yà, òun ló yà bóyá wà yìí. Ọlọ́run tó ṣẹ̀dá èmi àti àtẹ̀jẹ̀ tó dáa pé ó ń gbọ́, because àwọn kọ́kọ́ wà tẹ́ pé tí wọ́n bá bí pé ó lè ṣe kó mú jẹ lọ lójú gbogbo èèyàn, ó lè má mú jẹ níwájú Ọlọ́run náà. So bí life ṣe wà ní, èmi ṣe tèmi o, mo ṣe dékùn dékùn désàlẹ̀ ọkàn mi tíyàwó ẹ̀ lè testify. Kò sí jọ́ tó bá mi jà.
Àtìyàwó ẹ̀ gan close.
Mo ń bọ̀.
Aláàjì ọ̀nkú why now?
Aláàjì, Aláàjì, a máa close.
Mo rí pé bóyá àwọn ẹ̀ bá sọ̀rọ̀ yóò lórí tó kẹ́ orí tó kẹ́.
A close lóòótọ́ ni. Èmi mo wà láìland, táṣọ kan bá jáde lẹ́ni tí n bá rí, máa pé ó máa rà.
Ẹ kí ẹ̀ pa àbúrò yín mọ́?
Mo kí ẹ̀ ń pa àbúrò mi rí rí, not now.
Bọ̀ ẹ kí ẹ̀ ń pa ìyàwó rẹ̀, ẹ ti jọ close.
Torí pé a máa close, elétí kan ni Sùmáyà, elétí kan ni mí sà.
I don't understand.
Ẹ ṣe.
Sẹ́yìn sáà rí Sùmáyà?
Mo ń rí o, mi ní parọ́, mo ń rí dáadáa. Tó bá wù mí kí n lọ, màá lọ lé wọn. Tó bá ṣàṣe sùn, màá sùn, màá lọ lé mi jọ kejì.
Ah, ẹ sùn sílé obìnrin tó ti kọ ọmọ yín tó mú yín mọ́ra sílẹ̀.
Ọmọ yẹn á máa mí lára mi torí pé kí ni, a máa rántí pé òun ní family. Wọ́n ṣe party kan lẹ́nu jọ́ mẹ́ta nu family wọn.
And you don't care about the guy.
Ṣé n ti fẹ́ kí àpẹẹlẹ ṣe ọmọ tó ń bá mi pò ní tí mi mọ̀ ń pa ẹ̀, tí mi gbé dání rárá ló ń bí mi.
Ẹ bọ ẹ sọ.
Tí mi mọ orúkọ ẹ̀ ló ń béèrè ẹ̀ lọ́wọ́ mi.
Kankan wrong. We have to ẹbí yín ní issue. Bàbá yín sì wà láyé náà.
Bàbá mi wà láyé, bàbá ti sọ, wọ́n ti sọ, wọ́n ti sọ. Bàbá mi wà láyé, kò kú. Ó máa ń sọ pé mi ni igi àkọ́ṣẹ́ òun, èmi dẹ̀ níyà gbogbo wọn.
Bàbá gbogbo wọn dẹ̀ ní.
Bàbá rẹ̀, ṣé ń gbọ́ mi sà? Ó máa ń sọ.
Nígbà tí ìyá àti bàbá bá wà dàrú nìsín, ẹ̀yìn wọn ń kọ́.
Ẹ̀yìn wọn yẹn náà ló máa kú báyìí.
Ẹ̀yìn wọn máa tẹ́rù o.
Wọn fẹ́ rí èmi, kò sí ní tó fẹ́ tẹ́rìbù bẹ́ẹ̀, èmi nìkan pẹ̀lẹ́ tí mi kan àtọ́lọ́n tó ṣẹ̀dá mi ni.
Ẹ da ẹbí ẹ ní dẹ́bí ẹ ní dénú ẹbí mọ́ nìyẹn o.
Nígbà tí mi pé méjì ń bẹ sà, gbogbo tó bá wá, tó bá gbé ṣòro ọmọ ní máa ń tẹ́wọ́ gbà. Èkó ẹlẹ́kẹta ẹ̀ ló bẹ́ǹdì yìí sẹ́.
Ṣòro wá bá mi ò gbé ṣòro.
Bóyá mo máa sọ ni ẹ kò ní bóyá irọ́ irọ́ àáfàá onírọ́ lòun tó ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ọkàn mi, èmi máa pọkàn tèmi mọ́.
Now.
Gbà tẹ́ ń pariwo sí pa àwọn kinní kan, mo tún sọ fún lẹ́gbẹ̀ẹ́ ni pé má lọ ṣẹ̀wọ̀n tó máa fi dé ní gàrí tí wọ́n máa ní mi débẹ̀ o.
Mo ṣẹ̀wọ̀n.
Má bolówó ṣẹjọ́, ó ní mo ń sọ fún bẹ́ẹ̀ ṣe pariwo lẹ́ẹ̀kọ́ ẹ.
Ẹ kọ̀ ẹ kó ló wọ́ ìyẹn jẹ.
Olówó lè yẹn jẹ, mo ti tẹ̀lé débẹ̀, aláàjì.
Ẹ jẹ́ ń gbọ́n tó ṣẹlẹ̀.
Ẹ ṣe jàre, mo ti tẹ̀lé débẹ̀, mo tẹ̀lé lọ́nà o. Àárí máa yẹn gangan kò ń gbé Nàìjíríà, bí India side ló ń gbé. Bàwọn tó jẹjẹ nínú gbọ̀n báyìí tó jọ ṣiṣẹ́ lọ́dọ̀ àmọ́ yẹn, wọ́n bá mi sọ̀rọ̀ náà.
Kí ni ẹ sọ?
Nǹkan tó sọ fún mi lọ́dún náà lọ ṣọ́ last year náà ni tó sọ fún mi ní pé tó o bá ní sùúrù, kò ní rí nǹkan ìgbà lọ́wọ́ ẹni tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ wò yẹ imagine.
Nǹkan tó sọ fún mi ni.
Òyìnbó jẹ́ nìyẹn náà.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ lájì.
Ẹ jẹ́ ń gbọ́, ẹ ó ti ń ká mi lára.
Wọ́n ní ó máa ká yín lára lóòótọ́ ni, máa ká yín lára tó bẹ́ẹ̀ ń pàfọ́ọ̀mù yìí. Ṣùgbọ́n tó
Iṣẹ́ yìí gan sọ ká mi lára.
Ó máa ká yín lára, mo tẹ̀lé lọ fúnra mi, mo fi iṣẹ́ mi lẹ̀, mo tẹ̀lé débẹ̀ ni.
But it is wrong. Olómọ ibi tó ti rówó, olómọ tó ń ṣe lára wọn kó lọ ní sùúrù kó fi kú. Ẹni yẹn sì wà láyé, kán fún lẹ́tọ̀ọ́ ẹ̀ náà.
Ó wà láyé sábẹ́ lọ́wọ́ tọ̀wọ̀ lẹ́sẹ̀ ni ẹ wà láyé, right? Gbẹ̀ǹta máa rí, tá bá rí la máa bá sọ̀rọ̀, la máa gbọ́n tó bá sọ. Àwọn onírùngbọ̀n wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ lọ́ndẹ̀, gbogbo ọ̀rọ̀ táwọn yẹn ń sọ, ó ń sọ fún náà, ó wà lórí ìdúró ọ̀hún háìdì mi sẹ́gbẹ̀ẹ́.
Kí ni sọ, ẹ dákun.
Àwọn yẹn sọ fún pé tí ò bá ní sùúrù, èèyàn kan ló tẹ̀ sọ́nu wọn, ó dà pé yẹn ló mú débi iṣẹ́ yẹn.
Ó ní
Ìyẹn ga, ó dúdú báyìí, mi ìmọ̀ orúkọ ẹ̀. Kí lórúkọ ẹni náà?
Má sọ̀rọ̀ lọ, mo ò rántí ẹni tó ń sọ.
O lè rántí ẹni tí mò ń sọ.
Ó ní tí mo bá ní sùúrù.
Ìyẹn ní tí ò bá ní sùúrù, bó ṣe ṣe pé kò ní nǹkan gbà pé àwọn olóhùn fẹ́ gba gbogbo nǹkan yẹn gan ni, kò ṣe owó ló fẹ́ gbà. Ó ní okùn tó fi ń so container àti tapoli tó fi ń dàbò kínní ibo náà kó sí, àwọn dírẹ́fà ló ń bá jàǹjọ yẹn lójókòó yìí.
Mo bá dráìfà jà àwọn.
Àwọn dírẹ́fà ló ń bá jàǹjọ yẹn, ṣé bẹ́ẹ̀ mi mo tẹ̀lé ẹ lọ.
Bàbá Wọ́n ní mo alájì, wọ́n ní mo ń parọ́, which is mo ń parọ́ mi.
Kò yẹ kí yásàlámù yàn jẹ.
Ó kò fìyà jẹ mí.
Yásàlámù àbí?
Bẹ́ẹ̀ ni, alájì.
Kò yẹ kí yásàlámù yàn jẹ. No, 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 no. Àbí?
Aláàjì, ẹ tó bá ti sọ pé òun fẹ́ ṣèkà fọmọlàkejì, èèyàn kan náà máa ṣe fún un.
It's not fair.
Ẹ kàn ní pé Ramon ń ṣe bá òun dẹmọ ni.
Ìkànnì Ramon, ẹ kàn rí i pé ó ń dẹ mọ́, ó ń ṣe kinní kan ni.
Tí bá ṣèkà fún ẹ, tí bá ṣèkà fún ẹ.
Aláàjì, ìkànnì.
Tí bá ṣèkà fún ẹ, ó kú mi
Ṣùgbọ́n gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Aláàjì, èmi máa gbowó truck mi. Ṣé bó ti gbé mi sáfẹ́fẹ́ báyìí, àwọn tí ò rí mi, tí ò yẹ kó sọ̀rọ̀ sí mi, wọ́n ti sọ̀rọ̀ sí mi.
Ẹ Bísọ́lá.
Aláàjì.
Bísọ́lá.
Aláàjì.
Bísọ́lá.
Aláàjì Oríyọmí, mo ready àti gbowó truck mi.
Máa gbọ́ mi.
Owó truck mi, mo ready.
Bísọ́lá. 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 Èmi àti ẹ ọ sọ̀rọ̀. Tá a bá níbi ejò ṣègùn tó ládàá náà á sùn lé náà. Ìwọ calm down. Èmi àti ẹ ọ sọ̀rọ̀. So ti gbọ́. Màá á jọ sọ̀rọ̀. Ìwọ ló lówó ẹ̀, mi ni ó má gbowó truck ẹ̀. Kò rìn dáadáa nípa truck yẹn. Sóòótọ́ dé ká sọ. Kò rìn dáadáa nípa truck yẹn. Èmi èé fọwọ́ bo nǹkan lójú, kò sí dáadáa. Tí mo ṣe ń bẹ sọ̀rọ̀ náà, mo kàn fẹ́ kó ṣe sùúrù ni mi ni ọmọ gbowó rẹ o. Tiẹ̀ náà ni mo ní ìpè kọ́ mọ́ gbà yẹn o. But
Mi tiẹ̀ ti yọ̀ǹda ẹ̀ tẹ́lẹ̀ bọ̀, torí pé ó gbé mi wá sáfẹ́fẹ́ yẹn, oko mi ń gòdà aláọ̀kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ó fẹ́ pa mí ni.
Bọ̀bọ̀bọ̀ ẹ́.
Ah, mo mọ nǹkan kan pa gold.
But
Ok, ta ló fi ta ló da nǹkan sóúnjẹ fún mi? Èmi nìkan ni mo wà nínú ilé.
Oúnjẹ fún ẹ.
Alájì òun lélẹ̀ náà.
Ṣé mo ní alájì? Mo délé ń jọ yẹn, nǹkan tó sọ fún mi jọ bí ṣe wọlé báyìí, ó ní à Ramon pé Ṣe máa bu gold mi, ṣe máa bu sínú oúnjẹ fún ẹ.
Ẹgbà kejì ẹ wò. Ó lélẹ̀ náà.
Mi wọlé ń jọ yẹn, ó ní kí àtẹ̀ká sọ pé
Nígbà táwa lé, ó ní o fẹ́ lọ fọwọ́, ó pọ̀, ẹ wo tẹ́síwọ́ rice.
Ẹlẹ́dàá mi.
Bí ìjà bá ti wà, orí ó dòwe.
Alájì, àdàbí tí máa kúrọ́ mọ́ra mọ̀ pé wọ́n fi nǹkan sóúnjẹ ló kù lọ́nà ò ní ṣèdájọ́.
Bóyá kọrí ni àbí táìmù.
Ló tún wà nù rice. Alájì, ló tún wà nù rice.
Bí àwọn ti ráìsì yẹn.
Ẹ dé, mo retí ẹ̀fọ́ jáde, ẹ̀fọ́ sílẹ̀.
Ṣé kí èso oògùn fẹ́?
Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹni tó fi síbẹ̀.
Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run ẹlẹ́dàá mi.
Ramoni, calm down. Kí ni tẹ̀ mọ́ sẹ́yìn Ramoni gan?
Ibi náà mọ́ nílẹ̀ yín náà ń jẹ. Ṣé fún ara yẹn náà? Ṣé bí náà mọ́ nílẹ̀ yín náà ń jẹ?
Ẹ wá mọ̀ lọ́lé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.